Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ pẹ́ fún wa, ẹ jẹ́ ọmọ lọ́jọ́ alẹ́, ẹni ṣàìsàn.
Gbàgbé yìí o.
Family ńkọ́? Rere, àdúpẹ́.
Oh, alájà ẹ ti bọ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Alájà, ṣé mo wípé Wàsíù ní pásítọ̀ jẹ́?
Torí ẹ̀ mo yẹ dọ̀bálẹ̀ tán.
Ṣé mo pé Wàsíù ló ń jẹ́? Bọ̀dá mi Wàsíù.
Ìdọ̀bálẹ̀ yẹn ó máa ń pọ̀ ọ̀pọ̀, ó máa ń pọ̀ fún àrísí ẹni mi ẹ̀ báyìí ìdọ̀bálẹ̀.
He is so humble.
Ẹ̀yin lẹ́tírì wà bẹ́ẹ̀.
Ìdọ̀bálẹ̀ ni.
Mọ́mí, ẹ̀yin lẹ́tírì wà bẹ́ẹ̀.
Mo wo YouTube lóru jọ́ omi báyìí ní tẹ̀pẹ́ gbogbo àwọn ọmọdé, everybody ìdọ̀bálẹ̀ ni. Mo dáhùn ní ẹ̀wá ti kéré náà báyìí àti ìdọ̀bálẹ̀. Èèyàn tó bá tóbi àti.
Mọ́mí kò ṣe bẹ́ẹ̀, kò sí ohun téèyàn lè jẹ. Ara ìyá kan lèèyàn ti jáde.
Olúwa ṣeun.
Téèyàn bá ti lè mọ iyì.
Must you go near them? Ẹ má ẹ mọ̀ kó sẹ́yìn nìkan lẹ wà níbí náà.
Àwọn aláfọ̀lá àwọn
Yeah. My closest brother is Jamiu Amiolo.
Really?
Jamiu Àmì Ọlọ́run.
Very
Oh, closest brother, not like blood brother.
Yeah, we're very close. My birthday, he came to my house. He blessed me with Al-Quran.
Wow. Ṣé máa ń ka Quran lẹ́kọ̀ọ̀kan?
Yeah, kíka Quran ò ní ṣe pẹ̀lú bóyá èèyàn wá agbára. Mímọ̀, ẹni tó ní mímọ̀, òun ló lè rú láyé. Ohun tó control ayé táwọn èèyàn fi ṣiṣẹ́ ni pé wọ́n gọ̀. Torí wọn nímọ̀. Ọlọ́run kì í ṣe Ọlọ́run ẹ̀sìn, Ọlọ́run ìfẹ́ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ní Kristẹni, àpòrò alọ́mọ Ọlọ́run. Ní Islam, àpòrò àwọn ní ẹrú Ọlọ́run. Àtọmọ Ọlọ́run àtẹrú Ọlọ́run, àjọ sáàbọ̀ Ọlọ́run ni. So when we can preach love, tá bá lè preach humanity, ó ju religion lọ. So kò sẹ́ni tó lè gbèjà Ọlọ́run. Ẹ pẹ́ fún wa.
Àwọn àti fóònù àti pẹ̀lú ní Zoom. Ìyàwó bí tó bá jẹ́ èèyàn nìkan ló wọ abẹ́ wọn lọ. Àpọ̀ ń bí náà.
Ìyanu lorúkọ rẹ̀.
Wọ́n ní bí ó sì àwọn kò lè bọ́ sí i.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, bàbá bá mi ṣe. Ìyá níyàwó, ìyá lálábàárọ̀ mi o.
Ìyá mi ìyá kẹ́, ìyá lálábàárù mi o.
You try, you try, you try.
Ó yá, túgbẹ́, túgbẹ́, túgbẹ́.
Kì má jẹ́ kí màmá sùn. A máa gbẹ́sẹ̀ alẹ́ oníṣọ́lá màmá kẹ́ o. Ìyá níyà mi.
O ṣe pásítọ̀ mi.
Kúkú Táíwò.
Olùṣọ́.
Ìwọ kọ́kọ́ rí ìyá, ó dẹ̀ hang lọ́nà. Táíwò, fún wa lórí ìyá. Táíwò, fún wa lórí ìyá.
Ẹ mọ̀ pé àwọn tó.
Máa da. Ẹ ti ẹ Sàngítò ti dé.
When you come for me, sweet mother,
Ah, sweet mother o. Fún wọn tó ń gbọ́ wa, má jẹ́ kí màmá ẹ kú kó tó máa celebrate. Ojú ìyá ẹ ni kò ti máa celebrate ẹ. Ìjọ́ wo ló máa gbóúnjẹ dání tó ní kí ìyá yẹn jẹ lọ́wọ́ ẹ̀? Ṣòro rántí pé ìyá yẹn ló nu ikú mọ́ ẹ̀. Ìyá tó ní kò mọ̀ ọ́ ṣe, nígbà tí wò mọ̀ ọ́ ṣe ní kékeré tó fẹ́ sá sínú iná, ìyá yẹn ló gbé ẹ padà o. Ìyá tó ní kò mọ̀ ọ́ ṣe, ó yàgbẹ́ sára, ìyá yẹn ló fọ̀ kúrò. Ìyá tó ní kò mọ̀ ọ́ ṣe, gbogbo èèyàn kọ̀yìn sí ẹ, ìṣe ló ń gbé ẹ sáyà. Ó bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ palẹ̀, ó ń jíjó ti torí tiẹ̀. Ta lẹni tó ń kọ́ ẹ wípé kò ṣe fárata jù ìyá ẹ lọ? Má gbàgbé o, ìyá yẹn ọwọ́ ẹ̀ ló jí sí. Má wàá fi ijọ́ kan fi ijọ́ kan gbàgbé wípé oúnjẹ ọmọ kò dìgbà tó bá tó pọ̀ rẹpẹtẹ. Ṣe nǹkan kan nísìnyí torí ó mọ tó máa ṣẹlẹ̀ lọ́la. Kábọ̀ torí ìyá yẹn wà ní kánjú kú, ṣùgbọ́n bó ṣe pẹ́ nínú ọ̀la, ṣe bí ìwọ náà mọ tó jẹ, ó jẹ 80% tó fún mọ́mì 2%, 20%. Tó bá ń jẹ 20% yẹn tó ń bọ́ sásìkò, ó better ju kó máa wá lọ lórí àìsàn lọ. Ìwọ ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́mọbìnrin tó jẹ́ péré tó ń sá ni pé òun compete pẹ̀lú èèyàn kan, ó lè complete. Tó bá fẹ́ compete, tọ́jú ìyá ẹ̀, tọ́jú òbí ẹ̀, tọ́jú ìdílé ẹ̀. Ìyá ṣe kókó, bàbá ṣe kókó. Ẹni tí ò ní bàbá, sorry for them, just like me. I lost my dad not quite long, but I love my mom like anything. I love my mother. She's my life, she's my heart. Christ Gospel Apostolic Church ni mọ́mí mi, sí Celestial mi. So tọ́jú ìyá ẹ̀. Ìwọ tó tọ́jú ìyá ẹ̀, òun fi ìyá ọjọ́ alẹ́ ẹ̀ pamọ́. Ìwọ tó ń tọ́jú ìyá ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tó ń gbé fake life ẹ̀ ń dán níta.
Inú ilé ò dẹ̀ dùn. Change your mind and re-strategize. Disconnect yourself from unprofitable people. Discourage yourself, disconnect yourself from people that doesn't value their parents. Disconnect yourself from people who live fake life. Disconnect yourself from liars. Then disconnect yourself from people that are competing with you. Love your mother and you will not be a murderer.
Sir, ẹ jẹ́ máa ń bá àjọpọ̀ lórí olórí kan ló sọ pé bí n bá jẹ màmá ò lè jẹ, màmá mi á máa wò kiri, alọ́mọ mi kò ti dé, kó rí bá mi ṣọ̀délé. Ah, ìyá o, ìyá lálábàárọ̀ ọmọ mi ò ní gbàgbé mọ́dà mi.
Kọ́lọ́run mi tètè ṣọlá.
Dá mi lóhùn lásìkò mi.
Ìyá wa ti lọ, ó dẹ̀ ti ń jẹun ọmọ.
Ìyá mi ó dẹ̀ ti ń Jẹun ọmọ.
Ikú máma ìtì ìkánjú, ìyá yẹn ò tí ì jẹun tó.
Oh yes.
Àrùn yìí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ìyá yìí sì fẹ́ jẹun ọmọ sí.
Yes, pastor.
Ìyá mi, ìyá ni ìyá mi.
Thank you, sir.
Ìyá mi, ìyá ni ìyá mi. So tí yóò bá sí mọ́ mi, ànírántí ọjọ́ birthday. Ọjọ́ birthday, ọjọ́ bad day ni fábíàmọ́ mi. Ọjọ́ yẹn ni ọmọ bá ẹ̀jẹ̀ wáyé. Alájà ẹni bẹ́jẹ̀ lọ sọ́run.
Àmín.
Ìhòòhò lọmọdélé ayé ńjọ́ tá a bá bí. Lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, lórí ayé yín, wọn ní já yín sí òwò.
Àmín.
Ẹkún la bá délé ayé, ìjọ tá a bá máa lọ, a ò ní sunkún kíkorò lọ. Ẹkún tí ọmọ ké níjọ́ tó délé ayé, òun lè rí àwọn òbí ẹ̀. Gbogbo wa tá a jẹ́ ọmọ ń bí títa máa fi darúgbó, tá a máa fi jáde láyé, ẹ̀rín la máa jẹ́ fáwọn òbí wa. Ẹni tó bá ti mọ̀ pé òun wálé ayé wá ṣe rere, wálé ayé wá jagun ni, torí ogun ni àkàbà ògo. Ogun lọmọ yẹn jà tó fi délé ayé. Ẹkún lẹ́yìn rògbò ń ké, ṣùgbọ́n tó ń sọ ni "I win, I win, I win, I win," because the child had fought so many battles inside. Màmá mu omi gbóná, omi òjò. Màmá mu ata, wọ́n jẹ ata tó ta, ata ò ta. The baby was struggling, struggling. Nígbà tó ṣe jáde ló wá pariwo "I win, I win." Kò ń ṣe pé ó ké, tẹ bá gbọ́ ìró ìké tó ń ké yẹn, "I win" ló ń sọ. Kò dẹ́ ṣe gbogbo ọmọ tó jáde ló win, ìmí ìjọ tó bí ló kú. Tọ́lọ́run bá wá ṣàánú di ọjọ́ ìní, ẹ jẹ́ ká dúpẹ́ Ọlọ́run àná, ẹ jẹ́ ká dúpẹ́ ìní, ẹ jẹ́ ká dúpẹ́ ibi tó ń lọ. Àná mi sọ̀rọ̀, ó ṣiṣẹ́
Òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ṣé wọ́n gbọ́dọ̀ ọjọ́ ìní tó jẹ́ dùnú fàlàjà, ó máa jẹ́ dùnú fẹ́nìkan bòmí tó jẹ́ pé wọ́n jọ bí àwọn níjọ́ kan náà, tó máa máa rántí picture tiwọn, tó máa rántí pé kánà ọmọ òun náà ṣì wà, kò bá máa calculate. Ọ̀gbẹ́ni, gbogbo ibikíbi tó bá wà, tó bá ní tiẹ̀ pọ̀, ó ṣẹ́ pẹ́rẹ́ lọ́dọ̀ ẹnìkan. Tó bá lò ní more lọ wá fọ́tò àwọn tẹ̀jọ́ ṣe kékeré, wàá rí kan nu wọn tó kọ RIP sí. Kò ń ṣe pé o mọ̀ ọ́ ṣe o, ìwọ sì mí ló ṣe máa mi ayé, òun ò lè mímọ́ ló ṣe kọ RIP sí. Ṣe bọ́wọ́ ẹ̀ ló fi kọ́ sí. Gbogbo tẹ́lẹ̀ máa máa dì láyé. The vision that you're going to enjoy is in your hand, and your hand is your print that will determine your future. But the future you cannot create, you cannot enjoy. We're not talking about religion. We're not talking about tribalism. We're talking about love and compassion. You know why Alhaja Laide is so exceptional? She's so creative. She's so determined. I know a lot of people want to hate me for saying this, but do you know another name?
And she's so supportive.
Another name. Another name for success is controversy. Inú ẹ̀dùn pọ̀ sọ̀rọ̀ ẹ̀ ò wálé ayé. Ó ṣiṣẹ́ kan, wọn bú ẹ nídìí tó ti ń ṣiṣẹ́ yẹn, ò wálé ayé. Ará àdúgbò ò tí ì bú ẹ wípé ó wálé ayé. Ó wá fi ẹ́ ṣe olórí tenant, inú ẹ wá ń dùn, ò wálé ayé. Ṣùgbọ́n má dá wọn lóhùn kí wèrè wa má di méjì. Àwọn kan wà tó ní dá lóhùn, àwọn kan wà tó máa dá lóhùn. Òbí Bíbélì sọ pé má dá ṣi wèrè lóhùn kí wèrè bá má di méjì. Ó tún wáyé, ó ní dá ṣi wèrè lóhùn kó lè mọ̀ pé ohun tóun ṣe, òun ti ya wèrè. Òun lẹni tó ń wẹ̀ lọ́wọ́, níbi tó ti ń wẹ̀ lọ́wọ́, wèrè kan bá ń sáré bọ̀. Wèrè yẹn wà ní hòhò. Àwọn èèyàn ní ọmọkùnrin tó lọ ní hòhò yìí, ó bá lọ síbi tẹ́ni yẹn ti wẹ̀, ó bá káṣọ lójú ibi tí yẹn ti ń wẹ̀.
Aṣọ ọṣẹ dẹ̀ wà lára ọ̀gbẹ́ni yẹn. Bọ́kùnrin yẹn náà ṣe sáré bọ́ta nìyẹn, wá bẹ̀rẹ̀ sí ní ọba dò ní hòhò méjì. Àwọn èèyàn bá ń pariwo pé wèrè ti di méjì o, wèrè ti di méjì o, wèrè ti méjì o. Finally, anybody that is not going to add value to your life, anyone that is not going to support your dreams, anyone that will not add value to what you're doing, that is not encouraging you, that is not ready to give you a push, disconnect yourself from them. Congratulations, man.
Thank you, sir. Thank you, sir. Ẹ ṣé gan ni, sir. God bless you. God bless you, sir.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.